Bàbá wa Olúwo, ọba Àwó, àwọn ní ìbá kọ́kọ́ kí, àmọ́ ẹ jẹ́ n kọ́kọ́ kí bàbá wa Chief Imam gbogbo Òwò. Àwọn ni wọ́n ń tọrọ fọ́ba. Àwọn ni wọ́n ń tọrọ fọ́ba. Bàbá wa àfa àgbà yìí, Chief Imam Òwò, ọlọ́njẹ́ á rí wọn pé.
Amina.
Àwọn ni wọ́n ń tọrọ fáráàlú. Àwọn ni wọ́n ń tọrọ fọ́kùnrin, ni wọ́n ń tọrọ fóbìnrin. Ẹ dákun, ẹ ṣe sùúrù. Màmá, ẹ ṣe sùúrù, ẹ dákun. Torí náà, bàbá wa Chief Imam gbogbo Òwò, ọlọ́pàá pẹ̀lú bàbá.
Amina.
Ọlọ́mọdé tòrú mọ́ wọn lọ́wọ́.
Amina.
Gbogbo àwọn àfáà, ìmáàmù Rátìbí, ìmáàmù Rátìbí, akọ́mọkéwú, alásàlátù. Bá a bá yọ ọwọ́ ọba àlọ́rin tán nínú ètò Ìsìlámù, Abdulrasheed ọba Olúwo ló tún kàn. Ọba Olúwo dúró lérí pẹ́sẹ̀ ẹ̀sìn yìí sẹ́, kò sí nǹkan kan mọ́ lẹ́yìn Ọlọ́run àtúfọ̀ Ọlọ́run.
Allah.
Kọ́dà béèyàn bá fẹ́ràn Olúwo tẹ́lẹ̀ nínú wo, wọ́n bá ti pé mùsùlùmí bá ní ọ, ó yẹ kó fẹ́ràn ẹ̀ pé àá. Èèyàn ṣe wá takú ti Ọlọ́run lọ́rùn báyìí. Ìpè ntẹ́ ẹ̀ bá fi èmi Ràṣídì ṣe, ó sì burú, ìmọ̀ kò sí tí wọ́n fi wọn ẹ láti ṣe àwọn obìnrin tó tó kínní ìṣe nǹkan ò ṣe wọ́n.
دين النبي محمد أخباره.
Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹ̀ fẹ́ jòkó, ó kì í wa.
نعم المطية للفتى آثار.
Ẹ̀yin ìwò, èyí tí ń rí ọba tó dúró lérí ẹ̀sìn ẹ̀ pé àní Ọlọ́run, òun ni Ọlọ́run, kò sí nǹkan kan mọ́ lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn ọba, ọba yín ní ìwúlọ́ kan.
لا ترغبا عن الحديث وأهلها، والليل رأي والحديث نهار.
Gbogbo tí bá jẹ́ nìkan tí bá ń lérí sólùwò, ẹbí bólúwò pé kọ́sà máa jẹ́ nìkan lóhùn, kọ́sà fèsì Ọlọ́run tó fèsì wọn.
Allah.
Èyí wọn náà tó lúwo lóògùn. Mùnáfìkì inú mùsùlùmí, Ọlọ́run ó gbé Olúwo lékè wọn.
Amina.
A ní mùnáfìkì inú àwa mùsùlùmí náà.
Ọ̀pọ̀ bẹ́ẹ̀.
Kọ́dà wa àfáà àti wá àti wọ̀nyí, mùnáfìkì bẹ láàrin wa. Wájú Ọlọ́run lọ́lọ́run ó ti tú àṣírí kálukú. Ọlọ́run ó bá wa kún bàbá wa Olúwo.
Àmín.
Ẹni Buhari Musa kí wọn o.
Wọ́n gbọ́.
Mo wá kí gbogbo àwọn àlùfáà níwò. Àwọn tó ti lọ ẹjẹ́ àkọ́kọ́ kí wọn, òun lolùkọ́ àgbà, bàbá yẹn ṣiṣẹ́ níwò.
رحمه الله تعالى.
Bẹ́ẹ̀ bá rẹ́ lẹ́ran níwò yìí, yóò sì débi là. Bẹ́ẹ̀ bá rẹ́ni tí ń tàrèké níwò yìí, yóò sì débi là. Bẹ́ẹ̀ bá rí múndíá bó ti wò ó kéré mọ́, yóò lò bòrí. Iṣẹ́ olùkọ́ àgbà nù ni bàbá yẹn bẹ ní Barisaki. Ńbẹ ni bàbá olùkọ́ àgbà wà. Ọlọ́run ọ̀wá balẹ̀jẹ́ ń bàbá olùkọ́ àgbà, ọwọ́ fún onírú ọmọ tí ń tọrọ. Ilé olùkọ́ àgbà wà dahoro. Àáfà ńbẹ́ńbẹ́ bá ọ̀kan bẹ títún gbà sí bàbá wa Olúwo káàkiri ni. Ohun rẹ̀ ò sí à ọkùnrin. Àní pẹ́ ṣàdúrà. Bẹ́ẹ̀ bá wá wọkùnrin ọmọ tọ́lọ̀ ń fún bàbá wa olùkọ́ àgbà, bí bá ń sọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá yọjú síbẹ̀, ẹ rò pé olùkọ́ àgbà yìí. Ọlọ́run ṣe dáadáa fún olùkọ́, kò sẹ́ni tí ó ṣe tọ́lọ́run tọ́lọ́run ò ní ṣe tiẹ̀. Àwa àfáà tòní, ẹ dákun, ẹ jẹ́ ṣe dáadáa torí ẹ̀yìn. Ọlọ́run tọ́jú olùkọ́ àgbà lójú ẹ̀, Ọlọ́run tọ́jú olùkọ́ àgbà lẹ́yìn wọn. Ẹ wọ Ọlọ́run, mo kí gbogbo tí wọ́n jọ́ máa kí o bàbá wa olùkọ́ àgbà níwò àtẹ̀yìn olólùfẹ́ wọn, mo kí yín. Ẹ̀yẹ́ mọ̀ yẹn jẹ́ nínà rí àwọn èèyàn wa.
Ìlú Ìwó yìí jọ mí lójú. Àwọn pásítọ̀ àwọn ní lọ́dọ̀ wọ̀ yìí. Nílùú mi kò lè ṣẹlẹ̀. Àwọn pastors àwọn jòkó yìí wọ́n sì ń náwó sínú ọ̀rọ̀ Islam. Ẹ̀yin pásítọ̀, Ọlọ́run ó sọ pé káwa yín ọmọ ìjọsìn. Ẹni ọba ní ẹni ó mú tó ti rí wa. Ọlọ́run ó sọ pé ká má jọ jẹun. Bẹ́ẹ̀ bá ń sọ ọdún ọ̀. Allah. Bẹ́ẹ̀ yẹn bá dẹ́yìn yọ mọ̀ pé kò sí wàhálà láàrin àwa pẹ̀lú yín.
الله.
Àfẹnidé bá ń dálẹ̀ láàrin wa.
نعم.
Bẹ́ẹ̀ bá ń ṣe Christmas, bẹ́ẹ̀ bá pe àáfàá nẹ́jìmù lẹ́kẹ̀jì pé wàá bá wa dúnra yìí. Bẹ́ẹ̀ bá ṣe ìrẹsì kí bàbá wa ìmọ̀ọ́mọ̀ ọjẹ́ tán ní pátá. Torí ipá wa la dúnra. Àwa yín ẹ̀dá Ọlọ́run ni wá, ẹnu ibi àti yàtọ̀ náà lẹ̀sìn wa yìí. Bẹ́ẹ̀ bá ń ṣèyàwó, Ìsìláàmù wa gbà wá láyè ká wá bá yín jòkó. Bá ń bá ń kó mọ tiwa náà, ẹ̀yin náà ẹ wá ká jòkó. Kò sí kankan láàrin wa. Ẹ̀yin lọmọlẹ́yìn Ìsá, àwa lọmọlẹ́yìn Àdé Muhammad.
صلى الله عليه وسلم.
Àmọ́ gbogbo ànábì Ọlọ́run tiwa ni. Àwọn kan bẹ́ẹ̀ bàbá rẹ̀ mọ̀fà Ànábì Ìsá bí ọ, yóò sì ṣe tẹ́ ẹ ní ó ṣe. Àwa la nufarriqu bayna ahadin min rusulihi. Gbogbo òjíṣẹ́ Ọlọ́run àwọn kò sí kan táwa mú lọ́tà. Kò bákan náà làwa yín. In the mighty name of Jesus, you will be blessed.
آمين.
Aṣàdúrà fún yín báwọn. Ẹ̀yin ìyá wa tá a wá bá alásàlátù àlàkáfì mi, gbogbo yányá àtàwọn alásàlátù míì tá a jọ jókòó àtòbìnrin mi náà, gbogbo yányá, ọmọ yín ò ní yàyàkuyà.
آمين.
Ẹ sì fọmọ lè kéwú, bàbá darí iléèwé ẹni ọmọ àlọlé ọmọ kan ọmọ kan ní dára fún arí látàárọ̀ yìí. Ẹnìkan ló bí o. Ẹ rá àwọn ọmọ yín lọ bí tí wọ́n ti máa fọ láwọn ọbẹ̀ lọ́hùn. Ọmọ kan ní dára fún arí látàárọ̀ yìí. Wọ́n bẹ̀rẹ̀ ṣe díẹ̀ ní ìtọ́ máa kòun náà nígbà wọ́n máa pè láwo yọ́ máa ní mo fẹ́ sáré dé kò wọ́n pè mí, mo fẹ́ sáré dé Ìbàdàn wọ́n pè mí. Bàbá náà ti bẹ̀rẹ̀ nu. Ẹja àmọ́ yẹn lọ lè kéwù.
الله.
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Àwọn pòfẹ́tọ̀ ti bẹ́ ń jòkó, mo kí wọn. Àwọn tó tún ju àwa lọ nínú mímọ̀ tí wọ́n bẹ́ ń jòkó, mo kí wọn. Àwọn tí ò tó àwa náà tí wọ́n ń bọ̀ lẹ́yìn, mo kí wọn. Àwọn tá a jọ jẹ́ déédéé, mo kí yín. Ìmáàmù, à ń ṣe 10 years anniversary
الله.
lórí mímbàrí tí ìmáàmù ń gun mímbàrí. Ibi Ọlọ́run ti yọ ìmáàmù Kọ́sìm, ihò kìnìún ni. Jòkólẹ̀, à gbọ́dọ̀ gbé ìmọ̀ ẹ́ jòkólẹ̀, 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 jòkólẹ̀ dáadáa bí mo ní jókòó. Inú ihò kìnìún lọ́lọ́run ti yọ àbáǹdé kọ́kọ́ wá jẹ ìmáàmù. Ìjọ tó jẹ ìmáàmù tá à ń wá ń ṣe 10 years anniversary yìí. Ń bẹ́ ń gbọ́ àwọn kan jẹ́ mọ̀ pé kò ní jọ ọdún 2 lọ.
إله إلا الله.
Ìmáàmù àti ihin àti ihin ọdún 10. Ń bẹ nínú wọn tó ti kú o.
الله.
Wọ́n gbé kí ni kò lè tayọ ọdún 5. Òun ní sọdún 10 yìí. Á tún wá bọ́ ọjọ́ kó báyìí. Ọ̀sàdọ́rin ọdún.
آمين.
Sáà ti sàwùsù.
أعوذ بالله من الشيطان الرجيم.
Má ti káyàkáyà ń lọlé.
بسم الله الرحمن الرحيم.
Ẹ jẹ́ máa wá níwò ìtọ́lọ́wọ́n ọba sí ẹni ó lè pé òní sí òsì. Kí n tiẹ̀ tó ń gbé bí ọba sí tiẹ̀ kí n lè jẹ tí mo jẹ́ tá ni wọ́. Ìwọ gan tó ṣe pé nu tọ́lọ́hún ṣe nìwọ náà. Gbogbo ẹni ó kéwú kọ́ ní òbí lò ó, ẹ̀yin àbá. Gbogbo ẹni ó lọ lè kéwú kọ́ ní òbí mọ̀ ọ́, ẹ̀yin àbá. Gbogbo ẹni ó mọ̀ kọ́ lọ́wọ́ òbí gbèjà sọ̀rọ̀, ẹ̀yin àbá. Laysa kullu nabiyyin mursal. Gbogbo ànábì Ọlọ́run kọ́ ló jíṣẹ́. Ẹ wò jíṣẹ́ ti pọ́n yé láàrin wa ni. Kọ́dà Ọlọ́run ọ̀rìn ẹlòmíín sì rán rẹ̀. Ẹ wé rí Facebook ti kún fún àwọn ẹ̀sìn èrè àfáàní. Ẹ wo rí Facebook, rí TikTok, ẹ wo àwọn wèrè àfáàní. Ìtọ́lọ́hún òwí wọ́n sì wí. Àwọn pásọ̀ yìí, àwọn Kírísítẹ́nì làwọn àjòkó tì í, àwọn wá gbẹ́ wọn mara wọn bò láti rí àwa ti wa kọ̀ sáà sí rí lọ́dọ̀ wa. A máa tú nísìnyí. Kí ló bá àwọn àsáwọ̀ ti wọnú wa? Ìmáàmù tá a wá bá ṣe nǹkan ní ìlú ní wo yìí, tá a wá bá ṣe 10 years anniversary, ìwọ náà máa sáré ọmọ àwọn bàbá tàná sáré tí yín ni. Wọ́n lọ́wọ́ ní inni ja'iluka linnasi imaman qala wa min zurriyyati qala la yanalu ahdiya zalimin.
إني جاعلك للناس إماما. قال
Imam Qasim, ọlọ́mọdé gbé ìmáàmù yìí wá síwájú mi báyìí. Ọ̀rọ̀ àìgbé bẹ́ẹ̀ ní ibẹ̀ sí ọ. Ara lè má mú ọ balẹ̀. Kékùránù kí n gbọ́.
إني جاعلك للناس إماما.
Ǹjẹ́ màá tó ní orí bẹ́ẹ̀ tí ọjà náà ìmáàmù ọba lẹ̀ inú rẹ̀ ti dùn kọjá àlàgbé gbogbo àwọn tí mo fẹ́ rí lọ́lọ́run ní rí.
إني جاعلك للناس إماما.
Ọlọ́run wọ Ibrahima, mo ṣe ọ́ láṣáájú aṣáájú bá a ti ṣe ìmáàmù Kọ́sìmí bá a ti ṣe láṣáájú, Ọlọ́run mo ṣe ọ́ láṣáájú.
قال ومن ذريتي.
Ànábì Ibrahim ò tí ì jẹ́ òtútù ó ní wọ́n lọ́hùn. Wa min zurriyyati.
قال ومن ذريتي.
Ànábì Abraham ọ̀sán sọ fọlọ́ wọn ni ìwọ náà wà mí zurriyyati, àwọn àrọ́mọdọ́mọ mi náà jáwọn náà já ṣáájú, wọ́n jẹ́ wọ́n wà lẹ́yìn. Ẹ wọ lọ́hùn, ẹ wọ Ànábì Ibrahim.
إني جاعلك للناس إماما.
Ìwọ Ibrahim, mo ṣe ọ́ láṣáájú fáyé máa ṣáájú. Aṣáájú ni ọ jẹ́. Ṣéyàwó rẹ̀ nu àbábúrò rẹ̀? Ó ìmọ̀ gbé ọ̀pá rẹ̀ mọ́ má bọ̀ ní.
إني جاعلك للناس إماما.
Ẹ máa yẹn bọ̀ bó ti yẹn látàárọ̀ wá yẹn tí ìgbójú wà.
قال ومن ذريتي.
Ẹ̀hìn.
قال لا ينال عهدي الظالمين.
Wọ́n fẹ́ kí ìmọ̀ọ́mù ojú òkú tán. Béèyàn bá mọ ara rẹ̀ kọ̀ǹtró, ìdùnnú àwọn àdààmú èèyàn o. Jókòó lè bá da báwọn. Ìwọ ló lù ní. Ẹni ọba wa tó bẹ́ẹ̀ kọ́ wáyà yín kọ́ wá béèrè ni wọ́n bá gbẹ́rẹ́ tí wọ́n dín sí. Yóò gbọ́ ìyá ìyá ọ̀rọ̀ lẹ́nu wa ní.
إني جاعلك للناس إماما.
Ẹ wọ́n mú ní ìjókòó ìlọ́fẹ̀ yìí bí ọba Ọ̀yọ́.
إني جاعلك للناس إماما.
Ọlọ́run wọ Ibrahim Mọ́sí ọlá ṣáájú ẹ̀rí bá a ti ṣe àlàkáàsì ní ṣé ìmáàmù wa yìí bá a ti ṣe láṣáájú, a sì wọ Ibrahim náà láṣáájú. Abraham kọjọ́ lọ́wọ́ ti gbé kalẹ̀, ó ní wọ́ Ọlọ́run.
قال ومن ذريتي.
Wọ́n mi zurriyyati. Ìwọ Ọlọ́run má jẹ́ ó jẹ́ mi nìkan. Àwọn àrọ́mọdọ́mọ mi, mo fẹ́ káwọn náà jẹ́ ní tí ọmọ pọ̀ tí ilé ọmọ rọ tí wọ́n máa já ṣáájú. Ọlọ́run wá dá Abraham lóhùn.
قال
Fagbárí lé ọpọlọ sì bọ́ tàbá yìí.
إني
Ìmáàmù bá kú tàbá jẹ̀mí. Tọ́dán bàbá ṣe tiẹ̀ bí àlìkáṣì ní kí ló ṣe. Ọpẹ́ ń lò ó dúró lórí òun pé àá mọ́dọọdún kìíní, mọ́dọọdún kejì, mọ́dọọdún kẹta, mọ́dọọdún kẹrin, mọ́dọọdún karùn-ún, mọ́dọọdún kẹfà, títí mo fi wá di 10. Owó yẹn tó ti wọkọ̀ tó ti lọ ni.
إذا زاد شكر المرء لا بد خير.
Bá ti ń lékún lọ́pẹ́ àlìkáṣì ní bẹ́ẹ̀ lórí rẹ ní ó sì tún máa lékún.
لا بد خير.
Èmi láìkì àlìkáṣì mi, ẹni kí ni mo láìkì lára rẹ̀, ẹ̀fí sì pọ̀.
يكون مزيدا عند رب الخلائق.
Ẹ̀yin tẹ́ ẹ bá kéwú, ẹ tètè gbalẹ̀ kéwú, ẹ gbọ̀nà ẹ lọ kéwú, ẹ wò àfààní.
إذا زاد شكر المرء لا بد خير.
Ibi ìjòkó pé àdọ̀dún 10 tí mo jẹ́ ìmáàmù, èmi àlẹ́kọ́ọ̀sì ní àwárí pásítọ̀ wọ́n bá wa ṣe. Àwọn ni wọ́n jòkó dáadáa yìí tọ́ra àwọn ọ̀kanjú.
إذا زاد شكر المرء لا بد خير.
A máa nífẹ̀ẹ́ ara wa nígbà bá ti ń fẹ́ràn ara wa, kálukú ọmọ agbọ́ lọ́hùn tiẹ̀. Lasta alayhim bi musaytirin illa man tawalla wa kafara fayu'adhibuhu Allahu al-'adhaba al-akbar. Ọlọ́run wà nábì ó lè fọ́ọ̀sì ẹnìkan.
إذا زاد شكر المرء لا بد خير.
Àlìkọ́sì ní ojú pé ìta pé ìrọ́ pé torí tiẹ̀ yà máa dúpẹ́ fọlọ́run tí ètò ìgbésẹ̀ àárẹ̀ rẹ̀ làwọn ń gbé lónìí.
يكون مزيدا عند رب الخلائق.
Àwọn tí ń jẹ́ mi àlìkọ́sì mi ó gbónú.
يحب الإله من أتى شاكرا له.
Àríbi àti àwọn obìnrin sí bẹ́ẹ̀ jẹ́ lè máa mú nísìnyí bí olóbìnrin lé àwọn èèyàn kọ̀ọ̀kan máa kírun lẹ́yìn sí Allahu Akbar. Wọ́n máa wọ́n sáré máa ń dé wọ́n dá yẹ̀yẹ́ dẹ̀ ní pé àmọ́ kókó bó ni àmọ́ kò níyàwó ẹni tí ọba sóbìnrin ẹsẹ̀ ń pa á.
يحب الإله من أتى شاكرا له.
Àáfàá nìkan sì bí ta bá bá dúpẹ́ ní ìwò yìí. Ilé kí la wà yìí? Ilé bá àgbólú. Ajẹrí ọ̀tá. Àgbèrí ọ̀tá. Ọ̀gá. Àlùkọ́sì mi ní. Yóò ṣe wútúbà nù, wọ́n pè wọ́n tán. Ọ̀rọ̀ kó gèrè wútúbà, ó sì ń dé dúró lóòótọ́. Ní bá ń gbé wọn lùlù ní. Wọn nà. Àwọn tó rọ kiri ká rẹ̀ sáré tán ẹbẹ̀rẹ̀ wútúbà. Wọ́n lùlù ní. Irú lù wo? Ó ní ìńgbọ́lù la ilaha ilé tó wọ̀ lọkọ̀ jáde sáyé mọ́tì.
الحمد لله للأمراض تبعدكم.
Ìmáàmù Al-Kazimi níwò máa wá dúpẹ́. Anábì Yusufu.
عليه الصلاة والسلام.
Àwọn ọmọ nǹkan sọ fún bàbá rẹ̀. Ó ní ya abati inni ra'aytu ahada ashara kawkaban wash-shamsa wal-qamara ra'aytuhum li sajidina. Ẹni tí ó bá ṣáájú Ọlọ́run ní yàn wọ́n. Ẹni tí ó bá ṣáájú nu ọmọ Ọlọ́run ní yàn wọ́n. Àwọn àgbàlagbà kan ti lọ, wọn a sì lálọ ọmọ tí ọjọ́ máa re wọn lálẹ́ ya Sàká ó dàbí pé náà ọmọ tí ń bí Sàká ní òun ní òní láàrí. Anábì Yusuf fúnra ẹ̀ lọ́làlà ní wọ́n sọ fún bàbá rẹ̀ Yakubu, ó ní wọ́n Yakubu. Oorun mi tí mo sùn lónìí, àbí kí ló wí?
إني رأيت في المنام.
Animọ̀ nàná. Gbogbo ọmọ kéwú lónìí, owó làwọn wá kí àwa kéwú eré wa bẹ̀rẹ̀ dàrú. Báwo ilé ọjọ́ ti rówó? Ẹ ọ̀yà ẹ kọ̀ ní ẹ̀jẹ̀ kí ló yẹ kó wí.
إني رأيت 11 كوكبا.
Ẹ̀yin ìwò, ẹ̀yin ìwò.
Ìsọ̀lá Yusufu li abi ya abati inni ra'aytu ahada ashara kawkaban wash-shamsa wal-qamara ra'aytuhum li sajidina. Ya fi mí lẹ̀ díẹ̀. Ah, anabi ọsọ fún anabi Yakubu, ó jí, ó wá jí, ó wá jí anabi Yakubu. Dádì bí kọ́kọ́ sọ pé dádì. Ẹ̀yin pásítọ̀ kílẹ̀ ẹ anabi Yakubu kílẹ̀ yìí gbé ṣé Jacob kọ́ ẹ Jacob àyàtọ̀ náà pronunciation rẹ̀ lọ́wọ́ fẹ́ yàtọ̀. Ẹ mọ́ ti tu yìí ẹ mọ́ ti tu yìí. Ẹ̀yin jàmá ẹni nà ìwọ obìnrin ìtọ́lọ́run bá fi hàn ọ́ lára ọmọ rẹ àbí kì í sọ ọmọ rẹ lọ́rùn fi hàn ọ́ fi hàn ọ́ àmọ́ ọmọ tiẹ̀ kọ́ ọmọ ìyáálé rẹ ni má sáré kọ́ bàjẹ́ o má sáré pé kò ní í ṣeé ṣe ọ́ bọ̀ la ọmọ tiẹ̀ náà jẹ́. Ó rí ṣèǹtánì nínú ìnsáni fáwọn èèyàn tọ́lọ́run dá yìí adúgbò mobìn ọ̀tá wa tó fojú hàn mí. Tọ̀ ìyáálé ìyá wọn ti gbọ́ òun lẹ̀ mọ́lẹ̀ ní sẹ́rà àwọn obìnrin wọ̀nyí ẹ̀yin ni olóòrùn ẹ̀ẹ́dá àwọn òun ti gbọ́ ọwọ́ adákẹ́ ńgbọ́ ọ̀dà àárọ̀ lọ́wọ́ pa àwọn yòókù ẹ̀yin ẹ wá ní àwọn mẹ́wẹ̀ẹ́wá yòókù ẹ wá báyìí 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 tí ń wí fún bàbá ẹ̀ lóru ni ìmáàmù gbogbo ẹni ó déwájú kọ́ ààfin ó débẹ̀ tọ́lọ́run ló sẹ́ni.
Allahu Akbar.
Wájú lọ wà yìí máa wọlé tó ti jáde máa wọnú òwò ló ti bọ́ ta ìjọ jáde bọ́lọ̀ bá fẹ́ ṣe nǹkan yóò ṣe. Nígbà Yúsúfù dọ̀bà tó ní gbogbo ẹ̀dá àá. Onírọ́bì kọ̀dé àtẹ̀tà ní mìnàlì múlíkì wíbẹ̀.
رب قد آتيتني من الملك.
Ipò délé ọ̀làdànù rẹ̀. Olùwà alamtani min ta'wilil ahadithi.
وعلمتني من تأويل الأحاديث.
Ẹ̀yin wo? Fatira samawati wal ardi.
فاطر السماوات والأرض.
Anta waliyyi fi dunya wal akhirah.
أنت ولي في
Ó lówó mọ́ lónìí o. Ẹ̀ ń gbọ́.
وعلمتني من تأويل الأحاديث.
Àbíkáàsì mi aláwọ̀ Yusufu débẹ̀ tán bó ti débẹ̀ tán yìí tó ń lò lọ yìí tó ń lò lọ mọ́ mùnáfìkì láàyè tó ń lò lọ máfíà lọ máfíà dé tó ń lò lọ mọ́ láàyè. Onírọ́ bí ọlọ́mọ bá mi kọ̀dọ̀ ẹ̀ tẹ́tà ní mẹ́nàlì múlíkì mo débẹ̀ ọ̀lànà dé.
وعلمتني من تأويل الأحاديث.
Ó ní ìwọ Ọlọ́run wọ́n àlámùtàní mi ń táwílì àhádìsì bọ́rọ̀ bá díjú ìwọ Ọlọ́run kò sì ní kí ọ ní màá yàn wọ́n sì yàn yóò sì yàn wọ́n kọ́rọ̀ wá báwọn náà ní sè ọ́ yanjú ẹ̀.
فاطر السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة.
Ó ní ìwọ Ọlọ́run ayé tí mo wà yìí gbogbo bí gbogbo ẹ̀ ti rí láti bẹ̀rẹ̀ ìwọ náà lọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìwọ Ọlọ́run ìwọ lọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọba tó ní jọ́ọ̀lì kìá mà bọ́ọ̀lù bí ó ṣe rọrùn ìwọ Ọlọ́run náà ni àlùkáàdì ni ọ̀gbọ́n gan oògùn ọ̀ràn Ọlọ́run àwọn èèyàn báyìí lóògùn ọ̀ràn nígbà náà mọ́nàmọ́ná yìí síjú ẹni tí ó pa àwọn bẹ́ẹ̀ ní ọba dàrú ẹ̀yin ẹ̀ náwó bí ọba ṣe báyìí ti yẹ oògùn oró tí kálukú ń kó kí lẹ̀kùn tó só bá tì ẹ̀ àjẹ́ ní í sí ẹnu wọn sì dùn èyí tàjẹ́ bá tì òṣó ní í tì èyí débèrè bá wá tì nǹkan sẹ́yà aláya yín ni ó sì yìí èmèrè náà sá ti tiẹ̀. Ọkọ̀ tí ń bẹ lẹ́nu àbá mi ń bí abáyédè yìí ó ju ti Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams lọ. Àwa bọ́lọ̀ lọ́dọ̀ ẹlòmíì mọ́. Ògùn ló kù tá a bá, ẹbọ ló kù tá a bá.
Ọ̀gá tiẹ̀ ń bẹ wọ́n ń pè ní bàbá yìí pé kò dákọ̀ mi ni ìní dákọ̀ rẹ̀ èmi sábà dáyẹ̀ lóhùn. Àmọ́ tí ó jẹ́ ń dá lóhùn ní wo yìí ni pé ọwọ́ afẹnu kankan méjì tí mo respect jù láyé tẹ́mi sì táǹpà tẹ̀lé ni wọ́n kọ ọkùnrin wọn ní àràbà fálékè ó ṣe bàǹbà báyìí kì í sàgbàlagbà o ọmọ kékeré ni o. Yìí máa gbé sí ẹnìkan sọ́run báyìí ó kùn tó mi. Yìí wọ́n ń sọ̀rọ̀ ọwọ́ ní Buhari ọmọ Musa wọ́n sì gbé kínní. Ààrẹ àràbà fálékè tọ́wọ́ tọ́ tó fi wọ́n lọ dídàkudà tọ́ dáhùn. Ọba ti pé lóòótọ́ ni sọ fún mi ń tí mo ẹ bójú mo ti sọ̀rọ̀ omi tó ti pẹ́ wọ́n á sọ fún mi ń bẹ́ẹ̀ bá lágbára ń bí omi ń oníkóṣe nǹkan kómi náà ṣe kankan fún mi bẹ́ẹ̀ yìí wọ́n ti máa nù tọ́ àfọ̀ ọlọ́jẹ̀.
يا إمام
Ìmáàmù Àlìkáàzì mi.
كن حامدا
Yẹn tí ọmọ dúró lọ́lọ́.
على الأيام
Alẹ́ àyàmì àti kíni.
والسنوات.
Ìmáàmù Àlìkáàzì mi yẹn tí ọmọ dúró bọ́lọ́ alẹ́ àyàmì lórí àwọn ọjọ́ tó ti ń lò pọ̀ ọjọ́ tó ti jẹ ìmáàmù.
والسنوات.
Àtàwọn ọdún tó ti fi kọjá yìí ńlọ́dọọdún 10 yìí ẹdún 10 nǹkan wo ó ti tún gbọ́ ọmọ pọn o.
لأن من لم يشكر الله
Ọpẹ́ ni Ìmáàmù Àlìkáàzì mi ń dúró nílí Èjìgbò tá a wà yìí ẹni tí ní ọ̀sẹ̀ Èjìgbò ń mọ lẹ́nu púpọ̀ kò sẹ́ni tí ọ̀fẹ́ náà dúró àwọn obìnrin ní ìwọ.
لأن من لم يشكر الله
Ẹ̀yin àfa àwọn àgbà nílùú wo tẹ ẹ ní kébì ọmọ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ akéwú ẹni tí ó bá dúpẹ́ fọlọ́.
لم يشكر الناس.
Kò ní dúpẹ́ fún yàn ìwọ ọmọ akéwú ọpẹ́ ni o dúfà bá rẹ gbogbo wákàtí márààrún mi láyé ìgbọ́dọ̀ gbàgbé wọn sí àgbáyé tí n bá fẹ́ kébì náà dá a lábọ̀.
الله.
Ọlọ́run lọ́mọ yìí Buhari ti ń bẹ láyé tó Buhari kí tèmi ọ hàn àdúrà àfa mi nù. Kò sẹ́ni tí ó sin àfa pẹ̀lú nùkà àtọkànkan tí ò ní dé yẹn.
الله.
Bọ́bá pàǹkà mi pọ̀ mọ́ olókùn tèmi tiẹ̀ wá di dọ́gùn mo sin bàbá wa làájí àgbà àfa àfa mi mo tún wá sin àfa mi tẹ́ ẹ wá ní gbogbo báràkà láwùjọ àwọn làájí àgbà mo báńkì ẹ̀.
الله.
Wọ́n jẹ́ sìgá wọn tán kálukú náà dà níyàn. Allahu akbar ìmáàmù ti lòun àti wọn ti kíkà fún ìmáàmù yìí ọ̀pọ̀ ọdún mọ́mú tí wọ́n yọ dànù nítorí owó.
والنساء.
Ìmáàmù ké bá dé àná ń retí àmì kò sí lérò ẹ̀yìn ó sì mọ̀ pé wọ́n bẹ lẹ́yìn òun ké bá dé àná ń gbé gẹ́rì mẹ́tún bẹ́ alayhim wala ddallin ó ti wẹ́ lọ. Ẹ wọ́n kírun wọ́n rúkú wọ́n tún dé ìmáàmù tún ké bá dé à ó tún parí ẹ̀ wọ́n ò dáhùn wọ́n wá sálámà ìmáàmù wa ń gbé èé ṣe tẹ́ ẹ̀ ṣe àmì bá díà tàrà ní akàfẹ́kàlà ẹ dákun èmi bẹ́ẹ̀ ṣe àmì àmọ́ wọ́n ní ọba ṣe àmì wọ́n ní àrà tí àádọ́ wọ́n ti wá di jíjà mọ́ ojú kan kálukú wa ní òjò mi náà rí àmì ṣe kí wàá lọ ṣẹlẹ̀ tàrà ní ẹ̀jẹ̀ wa ń ṣàlàyé fún wọn wọ́n lè fi fẹ́rù owó jù wọ́n lówó tá a pa lé kínní wọ́n lẹ́yìn nìkẹlẹ̀ mú 1.5 300 yòókù làwọn jàmọ́ ni wọ́n ń pín mọ́ra wọn lọ́wọ́ wọ́n kọ́ra bùbá sírù ẹ̀ ẹ̀ wù wọ́n lẹ́yìn wọ́n ní kọ́ra ìkẹta àdínì ẹ̀ wù wọ́n lẹ́yìn owó rẹ̀ wọ́n yọ ìmáàmù mi dànù nítorí owó àlùkọ́sì ní ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ bọ̀rọ̀ bá ti di owó.
والنساء.
Ìmáàmù àlùkọ́sì ní léwo wọ́n yọ ìmáàmù mi dànù torí obìnrin obìnrin oorun ìyàwó làdáni débi pé làdáni ti ń kí ti ṣe làdáni fún àgbàtọ́ ọmọbìnrin ní lójú. Ẹrù lè mọ́mù ẹ̀mí ẹ̀ wọ́n máa ń fẹjọ́ lè mọ́mù sun àwọn jẹ̀mọ́ mọ́sálásí ẹlẹ́gbẹ̀ẹ́ kìlọ̀ fún wọn ìyàwó Àdìsá àwọn pẹ̀lú ẹ̀ lábá nísàlẹ̀ ọjà lánàá lálẹ́ èkí ni màmú ṣe báyìí tí wọ́n ń kẹ́gbìn eré alá àwọn jẹ̀mọ́ ní ẹ̀yọ́ bàbá ìmọ̀mù pẹ̀lẹ́pẹ̀lẹ́.
والجهل.
Wọ́n yọ ìmáàmù mi bí àìmọ̀kan ní abájá máa tẹ̀sí àwọn ìmáàmù wò ọlọ́run lọ́mọ ìmáàmù mọ́sálásí tá a yọ̀ dànù.
Ìjọya bá a ti máa kírun sókun, máa ké ní Yorùbá afẹ́ gbọ́, máa ké jákè afẹ́ gbọ́. Wàláhì mọ́mú mi, aju òkú sínú sàárè jífà ní níbòmí. Kò mọ bí wọ́n kò mọ tí wọ́n ń gé, kò sì lè kọ́ lọ́sọ̀ mọ́ torí kò jẹ́ ìmáàmù. Àwa gbókun òkú olókùn síwájú wa ní Ọlọ́run òkùnkùn mọ̀ pé wọn ò mọ̀, ó sì yí ọ. Allahu Akbar yé. Ìmáàmù Al-Kazimi, ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́ wá bí ẹni Allahu Akbar, ẹ wá dákẹ́.
Allahu Akbar.
Ẹni ọba gbà pé Ọlọ́run lọ́lọ́run òun kó gbilẹ̀ kan sí.
Allahu Akbar.
Ẹ wá dákẹ́. Ẹ gbọ́ ìyá kan, ó ní yẹ àti dákẹ́ torí rẹ̀ la fi wá. Ọlọ́run fẹ́ràn yín.
Àmín. Àmín.
Tó àbá Al-Kazimi, ọ ṣọ́ra níbi obìnrin, ọ ṣọ́ra níbi owó, torí pé ọ̀dọ́ ni ọ́. Gbogbo obìnrin ọ̀fẹ́ Kẹ́mi náà jẹ́ ìyàwó lè máa mú, ìyàwó lè máa mú. Bẹ́ẹ̀ mi ti dúró, ìyàwó kan náà mo ní. Ìyàwó kan, èmi kò sí sí tá àbá kan lè wí. Kọ́dà bí wọ́n ní wèrè làwọn tó ní ìyàwó kan, bàbá ẹ̀ ní bá wí kì í sèmi. Ìtìpá mi kánú. Àbí? Olú ẹ bá ní pẹ̀lẹ́. Àbí ó wá Kùránì.
فانكحوا ما طاب لكم من النساء.
Ibi àti ṣe kí sàfẹ́yìn obìnrin o, ibi tá a ti jìyà lọ́dọ̀ Ọlọ́run o, àwọn ọkùnrin ẹ máa gbọ́ àyà yìí. Ọlọ́run ní ẹ fẹ́ tó bá wù yín, ẹ kọ̀ wá. Ọlọ́run ní ẹ fẹ́ tó bá wù yín nínú àwọn obìnrin. Ọwọ́ ni máa fi náà. Ẹ bẹ̀rẹ̀ púpọ̀ fíbílẹ̀ díẹ̀. Ẹ bẹ̀rẹ̀ bí méjì. Ẹ wọ́n lọ́hùn. Ẹ̀yin pásítọ̀, Kùránù tó wà nù yóò fi wa. Ó ní máa fi náà. Ẹ fẹ́ méjì. Bọ́ọ̀ bá ní kó lówó, tọ́lọ́hùn kí ọ tó kọ́lé tó pọ̀. Tó ti pé kò sí ti ń bẹnu lẹ́kan tí ò sí nù kejì. Wá tó láàfà. Ẹfẹ́ mẹ́ta. Tí kálukú sí self-contained pẹ̀lú àwọn ọmọ yìí. Níta ń bá ń jẹ làwọn náà gbọ́dọ̀ máa jẹ, ò gbọ́dọ̀ ṣàbòsí tó o bá fẹ́ lábọ̀ ìwọ ọkọ. Ọlọ́run ní bàbá tó ń pọ̀ o tún ní pé yẹ eléyìí tó pupa dáadáa yìí. Ó yẹ kí n tún fẹ́ yìí náà. Ṣé tí à ń fẹ́ lára ẹ̀yin obìnrin ọ̀tọ̀ọ̀tọ̀ ní choice kálukú wa. Ẹlòmíín bẹ àyà lòún ṣàgbákò báyà bá tó fáàlù yóò lè kú bẹ́ẹ̀. Aláwọn àyà ẹ jẹ́ túmọ̀ túmọ̀ àyà.
مثنى وثلاث ورباع.
Ọlọ́run ẹ fẹ́ méjì, ẹ fẹ́ mẹ́ta, ẹ lè fẹ́ mẹ́rin. Mọ̀yọ̀dá bẹ́ẹ̀. Àmọ́ ọ̀nkọ́sẹ̀ fíríjì. Ee ma gbogbo tí nǹkan bá ṣe fíríjì, ò lè tún ṣe. Ọ̀wá lọ kí obìnrin mẹ́ta mọ́lẹ̀. Ó inú ẹ̀sìn wa, inú ẹ̀sìn wa mẹ́rin Ọlọ́run ní afẹ́, ó jìyà lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀kadà ló ń gùn, bàjáàjì ẹyọ kan kò sì nínú wájú mọ́ ibi tó gbódé. Ọwọ́ akimúndíá mẹ́ta mọ́lẹ̀, òfin wọn lóyún. Ọwọ́ pé inú ẹ̀sìn wa mẹ́rin Ọlọ́run ní afẹ́, ó tó kẹyọ kan, ó jìyà lọ́dọ̀ Ọlọ́run. Ó sì mọ̀ pé ọ lágbára.
وإن خفتم ألا تعدلوا فواحدة.
Ẹ̀yin bá sọ̀ tẹ́ bẹ̀rẹ̀ àmì wa, Kùránù tí wàá wá sọ fún wa pé wà ní khiftum alla ta'dilu fawahida. Bọ́lá wa rí bọ́ lágbára ò ní lè ṣe déédéé, ẹyọ kan náà ní ẹ fẹ́. Ibi àti wọn ṣe kíkà fáwọn ìyá wọn yìí ni pé mẹ́rin Ọlọ́run ní á ní, mẹ́rin ní ìbá àkọ́kọ́ yọ́yọ̀ ìyàwó, yọ́yọ̀ bàbá Nàìjíríà, yọ́yọ̀ àbúrò bàbá Nàìjíríà, yọ́yọ̀ gbogbo àwọn olùsùn tó kówó wa jẹ. Òun náà ní ikú.
Allah.
Alimaut, ẹlẹ́kùnrin náà bá mọ̀ wí kó wí alimaut.
Alimau.
Ọba gbogbo wa nù. Yọ́yọ̀ ọba dànù nù pálásì. Ẹ da gbogbo Nàìjíríà rú tán, ẹ wá kọ ní Saudi ẹlẹ́yìn ṣe rúmúra, ẹ wá sọ̀sọ̀ kan mọ́ra bí àwọn aṣọ àwọn sáàkì, ṣé tí yín Ọlọ́run náà retí? Bí wọ́n sílẹ̀ kó kábà fún yín ẹ jìyà. Náà máa ń dà á làwùká ká dà á nìyà. Ẹ̀yin eléyìí ti Nàìjíríà kan lọ́lọ́run wí. Ẹ wá dúró owó ni bàbá lábúlé 1 billion ní mọ́tò tí wọ́n ń lò nínú 1 billion. Bí tọ́mọ kí wàá wà fáà mi ò tí jẹun látàárọ̀ báyìí. Ọkọ̀ 1 billion yóò sì yálé epo epo náà níbà. Àwọn sínétọ̀, àwọn aṣòfin wa, àwọn débẹ̀ tí wọ́n wá ń sunkún mọ́tò. Àtúnra mọ́tò fún wọn, wọ́n tún sunkún táyà. Mo rò pé rí yín tiẹ̀ wá dàrú ẹ̀mọ́ tó kàn mọ́.
Ẹ wo Nàìjíríà, àwa ara rẹ̀ báyìí, ebi ń pa wá Nàìjíríà, ara ni wá Nàìjíríà. Ẹlòmíì fọmọ bíi mẹ́fà sílé ìwé ni wọ́n lọ yunifásitì, nígbà tó dójú ẹ̀ tán, ọ̀dà mẹ́rin dúró, ẹ̀yin méjì ẹ̀ máa lọ, lágbára Ọlọ́run yóò sọ yín déèyàn, ẹ̀ fà àwọn wọ̀nyí dání, ẹ̀yin máa lọ kọ́sẹ́. Ẹ wo tẹ́ ẹ sọ Nàìjíríà dà. Ẹ wá ń kọrin Àṣàkẹ́, gbogbo eléré Nàìjíríà, gbogbo apàṣẹ Nàìjíríà ti dé state from federal, gbogbo adé state, ẹ wá ń kọrin Àṣàkẹ́. Ẹ̀yin ọ̀gbọ́n kankan wọ́n ti gé yín létí lọ nígbà tí kìá mọ̀ ẹ ní ní etí. Ẹ sàmí ni.
Àmín.
Ẹ wo yẹn tí ráìsì dà ní, ẹ wo yẹn tẹ́wà dà ní, ń lọ ní òkè dúró kábà bẹ́ẹ̀ ra ráìsì 100,000 báàgì rẹsì, ẹ̀wà, iṣu, kálukú wa ń jó dùkú papọ̀ mẹ́wàá, iṣu ń ṣe ràn yìn. Ẹ wo bí ẹ bá wa dé, ẹ̀yin aláṣẹ wa, ẹ òun wọn ó kí wù sí la.
Àmín.
Ó kírun sí la. Omi ń bẹ nínú àwọn tí ọ̀fẹ́ náà rẹ, ìmáàmù tí ọmọ tá a kí sókù, òun ní ọ̀sán àti kírun síbẹ̀. Èpè ní ọ̀sẹ̀ lẹ́ni wọ́n gbé wájú. Ọlọ́run kéèyàn ẹ kọ́ àwọn ọmọ yín bá a ti ṣe wẹ̀kú. Níjọ́ wọn àná lẹ́rù máa bá wà nílé nígbà táwa ń bẹ nírú àwọn eléyìí àdédé ni wọ́n bá gbókùn sí. Wọn láyé díẹ̀ kú kalẹ̀ kẹ́ má bàtọ́ sí la. Àwọn ọmọ yóò lọ bẹ̀ pé à. Bàbá Lukú ni òkú ni wọ́n wò ń wá níbi táyé dorí kodò dé. Ẹ kọ́ wọn. Ẹ kọ́ àwọn ọmọ yín bá a ti sin lọ́n, gbogbo ẹni tó wáyé tí èé kírun ẹ lọ bí òtí dáa ni. Yé sèpè, ẹ dákun, ẹ máa kírun. Dandan ni irun èèbọ̀ yín. Bóbìnrin bá ṣe nǹkan oṣù lọ́wọ́, irun tó ọba kí mo mú ọ, ààwẹ̀ nìkan ni ìyọ̀dá. Ọ̀sán ààwẹ̀ padà. Bẹ́ẹ̀ tí wàá jòkó yìí, ẹ wo iye ẹni tó di ààwẹ̀ bíbá yìí tí ò tí ì san. Ẹ wo iye oṣù, wo iye ọdún kọ̀ọ̀kan tó ń di ààwẹ̀ ò ní san. Bóò ló ṣe nínú sàárè? Tá a bá ti pa ọ́ pọ̀, tá a wí ọdún ní tá a sunkún ṣe pé ní ẹ káàtà ọmọ ẹ ìyáálé mi o, ẹ ọ̀tán lálẹ́ òní ọkọ̀ lọ́gbọ̀n bẹ́ẹ̀ di ọkọ̀ alájí ẹjẹ́ lọ èmi náà sokosoko látàárọ̀. Ọkọ wa ń gbé kí ni ọmọlọ́mọ ọmọlọ́mọ tó kú ẹ̀tọ́ àsìkò tiẹ̀ náà ló tó. Èmi ti wẹ̀ ó, ẹlẹ́kùnrin bá mi nínú ilé ń béèrè ẹ̀tọ́ tiẹ̀ nu ẹni ó kú tiẹ̀ ti bá ìmọ̀mù ọ̀dọ̀ wọ̀nyí.
Wala riyaa.
Lẹ́yìn ọba àlọ́rí olúwo ló tún kàn. Ọba tí ọmọ fẹ́ nìkan sọ̀rọ̀ yóò sì máa fi Ọlọ́run láàyè là ọmọ fẹ́ràn olúwo ìmọ̀ ọlọ́run ṣe bá rí ni.
Akramakallah.
Ẹ wá múra tán, ẹ wá wí kòtìkòtì ẹ Rasidi ẹ ṣe gbá ẹ tẹ́ lówó tó. Èèyàn yí inú owó ń sùn inú owó. Ṣé bó sì bá pọ̀ náà èèyàn yàyà kúya. Kí ló wí?
Ya imam.
Ìmáàmù Al-Kazimi.
Ayyamu dahri salasatun.
Ibi tí ti ṣàdúrà mọ́dé mu. Ayyamu dahri salasatun. Ọjọ́ ayé mẹ́ta náà ni.
Yawmu mada.
Ọjọ́ tó ti kọjá tó ti lọ.
La.
Àlè léyìí ń bá mọ́.
Wa yawmu anta fihi.
Ìmáàmù Al-Kazimi ẹlẹ́ẹ̀kejì wa yawmun anta fihi. Òní tó wà bẹ́ẹ̀.
La yadumu alayka.
Kò ní máa lọ bẹ́ẹ̀ láyé láyé, kò ní máa lọ gbére, ilẹ̀ oṣù. Kí ni àwa balẹ̀ sùn pẹ̀lú wa? Àwọn kan kú lọ́wọ́ báyìí. Gbogbo ẹni bá ní ìyá àti bàbá láyé, bàbá ló ní ní ìyá ló ní ní, ó yẹ kó máa fa tẹ̀sùbá pé Ọlọ́run, Ọlọ́run, ọ̀rọ̀ mi lọ́wọ́ rẹ o, má jẹ́ pé má jẹ́ o ṣe pé ronú mi ní ọ̀pá ìyá yìí àbí bàbá yìí o. Ẹ bá ń ṣàdúrà, Ọlọ́run dákun yá gbẹ̀yìn àwọn arúgbó wa o, má jẹ́ wọn má jẹ́ aṣáájú wọn o. Tó bá wù mí màá sáá mi, bọ́ bá wù mí màá fọwọ́ lẹ́rán.
Akramakallah.
Àwọn méjèèjì ti lọ láti 1972. Dákun, kí ló wá ṣẹ́kù? Ẹ̀yin táwọn tí ń bá ń bẹ láyé, ẹ múra o, ẹ sì sáré àlìjẹ́nà lára wọn. Eré ibú lọ́ba ọmọ tó bá bá bàbá rẹ̀ àbí ìyá rẹ̀ láyé tó bá tún wá wọ níjọ́ kìámọ́ ọ wá sí eré ibú láyé.